Àwọn àfáà wa, ustaz ni wọ́n, ìmáàmù ni wọ́n, àfáà wa Abdulkareem Bello Abutikiya, wọ́n ti wà pẹ̀lú wa, tí wọ́n jẹ́ imam ní masalasi Darul Quran wa Sunna ní àdúgbò Sẹ́gbẹ́ lọ́hùn-ún, tí ń ṣe masalasi bàbá wa ààrẹ mùsùlùmí ti ìlú Lomé ní Togo lọ́wọ́lọ́wọ́ báyìí, Alhaji Abdul Hakeem Sululola American. Àwọn náà ní imam ní masalasi wọn lọ́hùn-ún. Wọ́n ti wà pẹ̀lú wa ní àsìkò yìí. Ọmọ àsìkò yìí sálámù sí wọn pé salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ohun tó fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí náà ni pàtàkì òru tí a wà ń bẹ̀ yìí, ìyẹn òru Lailatul Qadr. Bismillah.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أفاض نعمة وأسبغ من كرمه وجعل ليلة القدر سيد الليال وجعل ليلة القدر من ليال مبارك الواقعة في شهر رمضان المبارك، وجعل أجرا أعمالا فيها أضعافا مضاعفة. وأشهد أن لا إله إلا الله الذي ليس قبله وبعده شيئا وليس كمثله أحد، وأشهد أن محمدا عبده ورسوله خير القائمين الذاكرين، صلاة الله وسلامه عليه وعلى آله وصحابه ومن تبع بإحسان إلى يوم الدين.
صلى الله عليه وسلم،
أما بعد، adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ ní èyí tó pọ̀ fún ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí ó jẹ́ ń pé ó máa ń dìde ní òru bẹ Ọlọ́run tó pọ̀, ó sì máa ń ṣèrántí Ọlọ́run Ọba ní èyí tó pọ̀. Ìkẹ́ àti ìgẹ̀ tá tọrọ fún Ànábì kó máa bá àwọn ará ilé ẹ̀, àwọn sàhábà rẹ̀, àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo ẹni ire tí ó tẹ̀lé ìlànà Ànábì títí ó fi di ọjọ́ alkiyama. Gbogbo àwọn onímímọ̀ àti àwọn èèyàn rẹ̀ tí wọ́n ti ṣíwájú, tí wọ́n ti lọ, abẹ́ Ọlọ́run Ọba àlékè ọlá kó bá kẹ́ wọn, kó bá foríjì wọn, kó yọ́nú sábọ̀ wọn. Pàápàá jùlọ àwọn tí wọ́n ṣíwájú wa lórílẹ̀‐èdè Tógò yìí, Ọlọ́run Ọba kó bá yọ́nú sí àbọ̀ wọn.
Àmín.
Gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ́kù fún wa, Ọlọ́run Ọba kí ó járí wọn pẹ́. A kí àwọn ọ̀gá wa, àwọn àlùfáà wa tí a ń lo àkókò wọn lérí ètò yìí, Fadilata Sheikh Al-Ustaz Abbas Abdulaziz Hassan. Abẹ́ Ọlọ́run Ọba àlékè ọlá, Ọlọ́run kó bá wa lákìyèsí wọn.
Àmín.
Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Gbogbo àyíká yìí tí wọ́n bá ń bẹ, Ọlọ́run Ọba kó bá mójútó wọn, kó má fi ṣọ́ ẹ̀ fi ṣọ́ wọn.
Àmín.
Àlékún gbígbàdúrà, àlékún oore ìdùnnú, Ọlọ́run kó bá wa ṣe fún wọn.
Àmín.
Àfi kíkí wọn, àfi kí wọn bàbá wa ààrẹ fún gbogbo mùsùlùmí ní ìlú Tógò tí ó jẹ́ mùsùlùmí Yorùbá. Àbí Ọlọ́run Ọba ẹ̀mí gígùn, àlàáfíà ara fún wọn, àjíǹde ara líle táàfìrí iṣẹ́ ìsìn ṣe, Ọlọ́run Ọba kó bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn.
Àmín.
A kí gbogbo àwọn àlùfáà tí wọ́n ti kọjá lérí ètò yìí láti ìbẹ̀rẹ̀ Ramadan àti àwọn tí wọ́n tó padà wá, Ọlọ́run Ọba kó san ẹnìkọ̀ọ̀kan ní ẹ̀san lóore.
Àmín.
Wọ́n wá kí olóòtú ètò, àwọn bàbá wa Alhaj Muhammad Saleh Elétí Ọ̀fẹ́, abẹ́ Ọlọ́run Ọba ẹ̀mí gígùn àtàláfíà ara tá a fi ṣiṣẹ́ ìpẹ́ ọlọ́mọsàbà yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín, àmín.
Gbogbo ìgbìyànjú tẹ wá ń ṣe ní Ramadan náà, Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san olóore.
Àmín.
Ọlá jẹ́ kan ṣò ní ọ̀dọ̀ Ọlọ́run.
Àmín.
A kí gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin pẹ̀lú gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Eléyìí tí ó máa jẹ́ ìránnilétí àti ìtanijí fún wa, òun náà ni àkókò tá ń lò lọ yìí. Bí gbogbo àwọn mùsùlùmí a bá wo àkókò tá ń lò yìí, a rí pé Ramadan náà ń parí lọ.
Naam.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni Ọlọ́run Ọba fi iṣẹ́ ẹ̀sìn fi rán pé kó jẹ fún wa. Ó sì sọ fún wa pé àwọn àkókò yìí, àkókò kan ni tó ní ọlá tó pọ̀, tó ní ìgbìyànjú, káwa náà ká lékún nínú ìgbìyànjú, ká lè jẹ àǹfààní àtàlùbáríkà níbẹ̀ nínú àkókò náà. Nínú àwọn àkókò òru 10 tó kányìn àbí 9 tí máa kányìn nínú Ramadan, òru kan náà ni a fẹ́ ṣe ojú kòkòrò rẹ̀ níbẹ̀, tí ń jẹ́ òru Laylatul Qadr. Òru yìí, gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ní ó ṣe kòńgẹ́ òru ni tọ́ tẹ́lẹ̀ nìyẹn, ó ti dà.
Allahu Akbar.
Nídìí eléyìí, gbogbo àwọn mùsùlùmí, ẹ má jẹ́ afọ́nú fọ́ra, ẹ má jẹ́ kóru yìí ó lọ mọ́ wa lọ́wọ́.
Allahu Akbar.
Òru yìí la fẹ́ wá láàrin àwọn ọjọ́ 9 tí ó kàn àbí òru 10 tí ó kàn nínú Ramadan. A rí pé bọ́lọ́wọ́n bá ṣe má ṣe àwọn nǹkan rẹ̀ nìyẹn.
A máa gbé ọlá fún ẹnìkan lórí ẹnìkan, gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún wa nínú Al-Qur'an ń pé wa rafa'na ba'dahum fawqa ba'din darajat. Èmi Ọlọ́run ọba mo máa gbé àwọn apá kan ga lórí àwọn apá kan. Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ṣe gbé oṣù Ramadan yìí ga láàrin àwọn oṣù 11 tí ń bẹ nínú ọdún yòókù. Àbáwọ àwọn ọ̀sẹ̀ tá ń lò gan á rí pé ọjọ́ 7, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbé ọjọ́ Jímọ̀ ga láàrin àwọn ọjọ́ mẹ́fẹ̀ẹ̀fà yòókù. Àwọn òru tá ń lò nínú ayé, òru Laylatul Qadr, Ọlọ́run gbé ga lórí gbogbo òru tá ń lò nínú ayé.
Allahu Akbar.
Òru Laylatul Qadr yìí, òun ló ṣe kókó, ló ṣe pàtàkì tá a gbọ́dọ̀ wá láàrin àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Wíwá wá òru yìí, ó ṣe kókó, ṣe pàtàkì fẹ́mi àti ẹ̀yin. Nǹkan kan ló gbé òru yìí ga tó fi ga ju gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ lọ. Nínú àwọn ohun tí ó gbé òru yìí ga, òun náà ní pé alákọ̀ọ́kọ́, a rí pé unzila fiha al-Qur'an. Òru Laylatul Qadr yìí ni Ọlọ́run ọba ọba àlékè ọlá ó sọ al-Qur'ani tó jẹ́ ìwé òfin fáwọn mùsùlùmí, Ọlọ́run sọ kalẹ̀. Gbogbo aná la máa ń pé oṣù Ramadana ta wà yìí, oṣù al-Qur'ani ni. Àmọ́ ọjọ́ tọ́lọ́run ọba sọ al-Qur'ani yẹn gangan gangan kalẹ̀ náà ni òru Laylatul Qadr. Òun ló jẹ́ kí òru yìí kó ní ọlá lórí gbogbo àwọn òru yòókù. Gẹ́gẹ́ bọ́lọ́run ọba ṣe sọ fún wa nínú Suratul Qadr pé inna anzalnahu fi Laylatil Qadr. Dájúdájú èmi Ọlọ́run ọba ni mo sọ Alukurani kalẹ̀ ní òru kan tí ń jẹ́ òru abiyì, tí ń jẹ́ òru Laylatul Qadr tá a fẹ́ wá láàrin àwọn òru tó ṣẹ́kù yìí. Nínú àwọn tó gbé òru yìí ga lẹ́lẹ́kejì, òun náà ni yuqaddarullahu subhanahu wa ta'ala fiha kulla ma huwa ka'in fi sana. Ọlọ́run ọba a máa pè bùbù, a máa pàṣẹ, a máa kọ́lẹ̀ fún gbogbo nǹkan láàrin ọdún kan. Òru Laylatul Qadr yìí lọ́lọ́run a máa kọ gbogbo ohun tá a bá lò láàrin ọdún kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Ọlọ́run ọba a máa kọ́lẹ̀. Ọlọ́run ọba ọba àlékè ọlá sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratu Dukhan, ayé ẹlẹ́kẹrin àti ẹlẹ́karùn-ún. Ọlọ́run ọba ọba Allah ó sọ fún wa pé fiha yufraqu kullu amrin hakim. Ọlọ́run pé ní òru Laylatul Qadr yìí ni àwọn Ọlọ́run ọba ọba àlékè ọlá a máa pè bùbù gbogbo nǹkan pẹ̀lú àṣẹ wa. Amrun min indina inna kunna mursalin. Àṣẹ yìí ń bẹ látọ̀dọ̀ àwọn Ọlọ́run ọba tá a máa fi ń pa àṣẹ yìí, tá a fi pè bùbù gbogbo ohun tá a bá fẹ́, tá a fi rán àwọn òjíṣẹ́ tá a máa rán tí ń jẹ́ àwọn màláíkà tí wọ́n kọ àkọsílẹ̀ fún kálukú ní òru Laylatul Qadr. Ẹlẹ́kẹta ń bẹ, gbogbo ohun tí Ọlọ́run ọba dá yányán, Ọlọ́run ọba ọba àlékè ọlá máa sọ fún àwọn màláíkà wọn kọ kádàrá tá a lò láàrin ọdún kọ̀ọ̀kan ọdún kọ̀ọ̀kan. Bàbá wo òru Laylatul Qadr tó kọjá nínú Ramadana tèṣí ta lò lọ, wọ́n ti kọ gbogbo ohun tá a lò títí fi di Laylatul Qadr tí ọdún ni. Bí Laylatul Qadr tọdún ní iná, wọ́n tún kọ kádàrá àti gbogbo bá ṣe lò títí yóò fi di Laylatul Qadr tí ọdún míì tí ó tún bá wà láyé. Kọ́lọ́run ọba kó ṣe rọrùn fún wa.
Àmín.
Nínú àwọn ohun tí Ọlọ́run ọba ọba adẹ́dàá máa ń kọ fún wa, òun náà ni Ọlọ́run kọ ẹni tí ó máa sẹ̀mí lórílẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run yóò kọ ẹni tí ó kú láàrin àwọn ọjọ́ tá lò láàrin ọdún kan ni.
Allahu Akbar.
Ọlọ́run ó kọ gbogbo ẹni tí ó ṣe oríire, tí ó mórí bọ́ níbi aburú, Ọlọ́run kọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba yóò sì tún kọ àwọn ẹni tí ó fìdí rẹmi, tí ó sórí ibú, Ọlọ́run ọba yóò kọ.
Allahu Akbar.
Ọlọ́run ó kọ àwọn ẹni tí àgbéga ó bá, àwọn ẹni tí iyì ó bá láàrin ọdún kan, Ọlọ́run ọba ọba àlekè ọlá yóò kọ. Àwọn ẹni tí ìyẹpẹrẹ ó bá, tí nǹkan ó bọ́lẹ̀ lọ́wọ́ wọn, tí wọn ò ní dẹni gíga mọ́, tí wọ́n di ẹni yẹpẹrẹ, Ọlọ́run tún kọ ní ọjọ́ ni.
Jalla jalaluhu.
Gbogbo ohun tí Ọlọ́run ọba bá wá kọ, Ọlọ́run wa kọ yóò fi lé àwọn màlẹ́kà lọ́wọ́. Ní òru Laylatul Qadr yìí lọ́lọ́run máa ń kọ ohun tó fi jẹ́ pé òru Laylatul Qadr yìí ó ní ọlá ju gbogbo òru yòókù tá à ń lò lọ láyé ni. Nínú ìbákan náà, òru yìí òru kan ni tó jẹ́ pé àlùbáríkà ìbùkún a máa ń ṣẹlẹ̀ ní òru náà. Gẹ́gẹ́ bọ́lá ọba ọba àlékè ọlá ó ṣe sọ fún wa pé inna anzalnahu fi laylati mubarak. Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo sọ alukurani kalẹ̀ ní òru kan tó jẹ́ pé òru àlùbáríkà, òru ìbùkún ni. Bẹ́ẹ̀ bákan náà, ìjọsìn tíyàn bá ṣe ní àárín òru ni kó tó di pé ilẹ̀ mọ́, àdìpèlé ẹ̀san, àdìpèlé oore, àdìpèlé ládàá lèèyàn máa ń gbà tí ó tún yàtọ̀ sí ìjọsìn tíyàn ti ń ṣe náà òru tó ti kọjá lọ. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Qadri gangan fún rẹ pé Laylatul Qadri khayrun min alfi shahr. Ó ní òru Laylatul Qadri tá à ń júwe fún yìí, ẹni tó bá ṣe kòńgẹ́ rẹ̀, Oore tí ó rí ń bẹ̀, ó lóore fún ju pé kéèyàn lo òru lásán tó jẹ́ òru yẹn yóò jẹ́ odidi 1,000 oṣù tí ń ṣe 1000 mois. Bàbá wo 1,000 oṣù ni ó ti di ọdún 83, 83, 83 àti oṣù 4 tí ń jẹ́ 83 ans 4 mois. Bẹ́yàn bá ṣe kóńgẹ́ òru kan ni, àdìpẹ̀lẹ̀ oore àti oríire tí ó rí, ó lóore ju fún kéèyàn lo òru ọjọ́ kọ̀ọ̀kan fún 83 ans 4 mois lọ.
83 years 4 months.
4 months náà. Nídìí eléyìí, nínú ohun tó tún gbé òru yìí ga, òun náà ní pé àwọn màlẹ́kà máa sọ̀kalẹ̀ ní òru Laylatul Qadr yìí, tó jẹ́ pé ọ̀gá àwọn màlẹ́kà tí ń jẹ́ màlẹ́kà Jibril á tún máa tẹ̀lé wọn. Tọ́lọ́wọ́n bá fi sọ fún wọn pé tanazzalul malaikatu warruhu fiha, àwọn màlẹ́kà máa ń sọ̀kalẹ̀ lóru yìí, ọ̀gá wọn náà yóò sì tún tẹ̀lé wọn tí wọ́n jọ sọ̀kalẹ̀. Àwọn ohun tí wọ́n wá máa ṣe náà ní pé wọ́n máa béèrè àánú ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run Ọba fún àwọn ọmọ èdè ènìyàn. Wọ́n máa sọ pé salamun hiya hatta matla'il fajr, kí àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, oríire, orí ajẹ́njẹ́ tán, àlàáfíà kó máa bá àwa tí à ń ṣèjọ́sìn tá wà lójúfò ní òru yìí títí títí tálàfájà yóò fi yọ. Àwọn ohun tó mú òru yìí tó mú tó fi ní ọlá, tó fi ní àgbéga lórí gbogbo òru yòókù, òun náà ni àwọn nǹkan yìí. Gbogbo àwa náà tí a bá ti mọ gbogbo ohun tó jẹ́ pé òru yìí kó ní ọlá, kó ní pàtàkì inú, ó yẹ ká lè ṣojú kòkòrò òru yìí tí a ní sùn, tá lékún nínú àwọn ìjọsìn, tá lékún nínú ìmọ̀ ṣe àbàbà fún Ọlọ́run Ọba, ọba àlekè ọlá. Bí a bá wá dárun mójú tá a sùn náwọn òru ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí àbọ́jọ́ mẹ́sẹ̀sán yìí, ó wá ní ohun tó yẹ ká máa ṣe náwọn òru yìí. Kì í ṣe pá dárun mọ́jú láàmú tẹ fóònù, kì í ṣe pá dárun mọ́jú á máa fà lọ sókè, á máa fà wá sílẹ̀, Á máa wo fíìmù, á máa wo nǹkan, àwọn nǹkan ṣeré, àwọn nǹkan gbádùn ní ọ̀kan ọ̀jọ̀kan.
Ẹ máa wo fíìmù.
Kì í ṣe bẹ́ẹ̀. Nínú àwọn iṣẹ́ tó yẹ ká mójútó nínú àwọn òru yìí, alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà ní qiyamu laylaha bis-salah. A gbọ́dọ̀ dìde lóru yìí. A lè fàsìkò díẹ̀ fi sùn, ká tún padà dìde. Tá bá mọ̀ pé a lè fi gbogbo òru yìí fi ṣàìsùn, ká yọ àsìkò díẹ̀ ká fi sùn, ká wá dìde, ká wá máa ṣe náfìlà. Ó ṣe pàtàkì fún èmi àti ẹ, pàápàá jùlọ gbogbo àwa tá a bá ń fẹ́ oríire nínú ayé yìí. Èèyàn yìí fi gbogbo òru sùn, á dìde lóru tá a máa yan náfìlà, tá a máa béèrè ohun tá a bá ń fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Gẹ́gẹ́ bí hadith tó lálàáfíà tágbà látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu anhu, ó sọ fún wa pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé man qama laylatal qadr imanan wa ihtisaban ghufira lahu man taqaddama min zambihi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá dìde lẹ́ni tí ń yan náfìlà, tí ń ṣe ìrábàbà fún Ọlọ́run Ọba, ọba àlekèọlá, tó lọ ṣe kóńgẹ́ òru Laylatul Qadr, ó ní Ọlọ́run Ọba yóò foríjì ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́yìn àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láàrin ọdún kan láti Laylatul Qadr tó kọjá lọ fi kan Laylatul Qadr tó lọ ṣe kóńgẹ́ rẹ̀ yìí. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó bá ṣẹ̀ ńbẹ̀, Ọlọ́run Ọba yóò foríjì. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ táwọn ń wí yìí kò gbọ́dọ̀ jẹ́ àwọn kàbáyìrí, kò gbọ́dọ̀ jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí a lè fojú fò. Irú àwọn ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run Ọba yóò fojú fò nídìí torí pé ó ṣe kóńgẹ́ òru Laylatul Qadr yìí. Bẹ́ẹ̀ bákan náà, nínú orípa tá a bá látọ̀dọ̀ àwọn aṣíwájú wa, Umar bin Khattab, sahaba àgbà ni, ó jẹ́ ẹnìkan tí máa dìde lóru, tí máa yan náfìlà púpọ̀, pàápàá jùlọ ní àsìkò òru 10 ti Laylatul Qadr. Umar a máa dìde, a máa yan náfìlà títí tó bá rẹ̀, yóò wá jókòó, yóò sinmi, yóò máa yan náfìlà títí fi di tí òun ó fi dá sí méjì. Tí àárín òru bá wá dé, tí òru dá sí méjì, Umar bin Khattab àìkọ́zọ ahlahu, yóò jí àwọn aráalé ẹ̀, yóò jí ìyàwó, yóò jí àwọn ọmọ, yóò jí àwọn mọ̀lẹ́bí, yóò jí gbogbo wọn. Tí ó bá jí wọn, ẹwọ ẹ̀kọ́ táwọn sàhábà gbà látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó bá wá jí wọn, kò ní kankan tí ó máa sọ fún wọn. Umar máa sọ fún wọn pé as-salah, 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 ẹ wá kírun, ẹ wá yan náfìlà fọ́lọ́run, ẹ wá yan náfìlà fọ́lọ́run. Lẹ́yìn náà, Umar máa sọ, yóò máa ka ayé àyíbáyìí fún àwọn aráalé ẹ̀ pé Wa amuru ahlaka bis-salah wastabir alayha. Wọ́n pa mí láṣẹ ní pé kí n pè yín kẹ́ ẹ kírun, kẹ́ ẹ yan náfìlà, wọ́n sì tún ní ṣe sùúrù fún yín. Ǹjẹ́ bàbá màmá tó ń gbọ́ mi nílé, ìwọ ti wá ojú kòkòrò òru Laylatul Qadri, bó o bá jí ẹ jíyàwó, bẹ́ẹ̀ bá jí ẹ jí wọn mọ́, ìwọ nìkan kọ́ ló nídìí oore lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ kí ìyàwó ẹ náà nípìn bẹ́ẹ̀, jẹ́ kí àwọn ọmọ náà nípìn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá jí wọn ìyàwó tẹ́ jí wọn mọ́, ó lẹ́kọ̀ọ́. Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. A kì í mú kòbókò dání tẹ́ mọ́ wá na ọmọ látọjú oorun wá. Ẹ mọ̀ jí wọn ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ dìde wá kírun, lágbájá dìde wá kírun. Ẹ̀yin náà fi kọ́ ṣe ọ̀gá wa sahaba àgbà ní Umar bin Khattab radiyallahu anhu. A kì í jí òun mọ́. Ẹlòmíì yóò mú omi ní, yóò bomi ságé, yóò mọ̀ wá rọ omi sáwọn ọmọ létí látọjú oorun. Aṣeni tí ń ṣe rẹ̀ ni. A jí wọn mọ́ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, a sì jẹ́ kí wọ́n jí tán yányán. A wá sọ pé ẹ wá kírun, wọ́n ní pa yín láṣẹ kẹ́ ẹ kírun, wọ́n sì tún ní ṣe sùúrù fún yín. Sùúrù náà ni Umar bin Khattab máa ṣe tí wọ́n fi ń jiyàn gbogbo bá lè lé. Ó sì jẹ́ ìwọ ìyá náà ló tètè jí jí bá lé, ó jí wọn mọ́ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Eléyìí náà inú àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ látọ̀dọ̀ àwọn sàhábà ridwanullahi alayhim ajma'in, kọ́lọ̀ kó bá yọ́nú sí gbogbo wọn lápapọ̀.
Àmín.
Nínú àwọn iṣẹ́ ilé kejì tá tún mú ṣe, òun náà ni al-intikaf. Al-intikaf yìí ó ṣe kókó, ṣe pàtàkì kí a kóra ró sínú mọ́sálásí kan lẹ́ni tí ó máa ṣèjọ́sìn, tá a gbàgbé nípa gbogbo yòròyòrò ilé ayé. Ní ti ń jẹ́ intikaf nìyẹn o. Kì í ṣe pé àwọn mọ́sálásí nítorí pé bọ̀dá mi wọ intikaf, nítorí pé ọ̀rẹ́ mi wọ intikaf, àwọn ohun táwa fi ń ṣe gbajúmọ̀ nísìnyí. Bẹ́ẹ̀ náà ni àwọn náà wọ́n ti kóra wọn lọ múra nítorí ẹni tajọ mú sọ̀tìra wa ó lọ múra, ó yẹ kémi náà lọ múra.
Allahu Akbar.
Ìjọsìn nìyẹn lọ ṣe múra, kì í ṣe ìyanràn, kì í ṣe fàájì, kì í ṣe múra yìí ṣe nǹkan kárí mi. Ìjọsìn náà ni a ṣe. Ìtìkáfù náà tẹ́ bá lọ ṣe mọ́sálásí, ẹ ṣe ní mọ́sálásí tí wọ́n ti ń kí ìrun jímọ̀, tẹ́ fi kí ìrun jímọ̀, tẹ́ sì mọ́ kí ìrun ọ̀ranyàn. Ìjọsìn náà ní ká ṣe nínú ìtìkáfù, kì í ṣe àwa máa lọ ṣeré, àmọ́ wá sùn. Nínú àwọn májẹ̀mú tó sọ intikaf, tá a bá dé intikaf, a gbọ́dọ̀ pa gbogbo ohun tí ń jẹ́ yòròyòrò ayé tì. Ẹ ní wà ní intikaf tẹ́ mọ̀ pé èló lẹ ta lẹ́ni, èló lẹ ta lọ́jà, ṣé lágbájá ti mú wọn wá, ó ṣe intikaf, ó ń bẹ ní intikaf, ọkàn rẹ tún bẹ lọ́jà, ọkàn rẹ bẹnu lé. Ìdí tán fi ní àlọ́ ṣe intikaf nínú mọ́sálásí náà ni pé ká gbàgbé gbogbo ohun tí a ti fi sẹ́yìn.
Allahu Akbar.
Ẹ fọmọ́lẹ̀, ẹ fìyàwó ńlẹ̀, ẹ fọjà ńlẹ̀, ẹ dojú ọ̀rọ̀ yín, ẹ dojú gbèsè ayé yín kọ Ọlọ́run ọba àlekè ọlá. Ẹ wà ní intikaf, ibẹ̀ lẹ́tì rí àwọn èèyàn tó ń tún mọ rojọ́ ọ̀rọ̀ lé ayé. Ó mọ ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀rọ̀ lọ́rọ̀.
ọ̀rọ̀ lọ́rọ̀.
Wọ́n bá sọ ẹni ìtàn, wọ́n tún gbé ti bọ́ọ̀lù, wọ́n rò ó, wọ́n gbé tàn wọn lórin, wọ́n sọ tiwọn náà, wọ́n gbé tàn wọn ní fíìmù, wọ́n sọ tiwọn náà. Ẹ̀ sí intikaf, ẹ lọ bàsìkò jẹ́nu mọ́sálásí ni. Nínú májẹ̀mú tó so mọ́ intikaf, òun ni pé kíyàn gbàgbé gbogbo nǹkan nípa ilé ayé. Tó bá ti wọbẹ̀, ìjọsìn ló fẹ́ máa ṣe, kì í sí wá ṣe pé ó máa wá sùn. Òun níwọ̀nba ìjọsìn ni. Bó bá ṣe yan náfìlà, ó máa ka alukur'an, ó máa ṣàdúà, ó máa ṣàzikar ní ọ̀kan ọjọ́ kan lóru lójúmọ́mọ́. N ti jẹ́ intikaf nù náà ní sí ní àwa tá a fẹ́ lọ múra náà, tá a fẹ́ lọ ṣe lọ́hùn náà ni. Kì í ṣe ká wá dé Kábà ká máa wá yọ fọ́tò. Àti ń bẹ ní Kábà báyìí, àti ń bẹ ní Mọ̀dínà báyìí, àti ń bẹ níbì kan báyìí. Ó ò nídìí rẹ̀. Ọlọ́run ọba ló fẹ́ jọ́sìn fún. Kò pọn dandan káráyé mọ̀ pé ó lọ múra, kò pọn dandan ká mọ̀ pé ó ti dé Kábà. Gbogbo ibikíbi tó bá wà, mọ̀ pé abẹ́ Ọlọ́run ọba náà ló wà. Ọlọ́run ọba kó gba gbogbo múra àwọn ẹni tí ń lọ múra àti hajj náà wàsìkò yìí. Torí ṣẹ́rí mi yìí pọ̀, ṣẹ́rí mi yìí pọ̀. Ìjọsìn tá fẹ́ ṣe fọ́lọ́run, tá fẹ́ kọ́lọ́run gbà á, ìyẹn máa ṣe é tí ìyẹn máa gbé pamọ́ ni. Ìjọsìn wa àwa ti fi hàn pàápàá jùlọ lérí àwọn ayélujára kákàkiri. Bí ẹ ṣe kó ní airport, bí ẹ ṣe wọ plane, bí ẹ ṣe ń bà, Allahu Akbar. Ọmọ Ádámà ẹ ráyè fa abẹ́lẹ́wọ̀n ọba kó ṣàánú wa nínú gbogbo àwọn nǹkan yìí, kó sì fọ ẹ̀mí wa mọ́, kó já lè máa ṣiṣẹ́ ní tìtorí Ọlọ́run ọba ọba àlekè ọlá. Nínú àwọn iṣẹ́ tó yẹ ká mójútó tá à ń bá lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ itikaf, òun náà ni hadith tí a gbà látọ̀dọ̀ Abi Sa'id al-Khudri tó sọ fún wa pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé man kana intikafa ma'i, man kana intakafa ma'i falyatakif fi al-ashara al-awahir. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe intikafu, Ànábì ní sọ bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe intikafu pẹ̀lú mi, ẹ jẹ́ á ṣe intikafu yìí láàrin àwọn ọjọ́ 10 tó kàn nínú Ramadana. Waqad Uritu hazihi layla summa unsituha. Ànábì ní pàápàá Ọlọ́run ọba ó ti fi ọjọ́ òru Laylatul Qadri ni ó fi hàn mí, bẹ́ẹ̀ Ọlọ́run sì tún gbà mí lágbè rẹ̀. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún wa. Eléyìí jẹ́ kó yáyá mọ̀ pé Ànábì mọ ọjọ́ Laylatul Qadri, àmọ́ Ọlọ́run tó fi hàn náà ó tún gbà lágbè rẹ̀.
Ó jẹ́ kó gbàgbé.
Torí Ànábì aláàánú pípọ̀ ni.
Allahu Akbar.
Bánábì bá lọ mọ ọjọ́ nìní, yóò sọlẹ̀ fún wa pé ọjọ́ yìí ní ò bọ́ sí.
Allahu Akbar.
Ọjọ́ nìní àwọn ọmọ Ádámù àmọ́ wa tájẹ́ tí a ní ṣèbádà náà ọjọ́ yòókù mọ́.
Allahu Akbar.
Ọlọ́run wá fọjọ́ nìran Ànábì, Ọlọ́run tó gba Ànábì lágbè rẹ̀. Lẹ́yìn ìgbà tí Ànábì wa, Ànábì tají, Ànábì wa ń sọ pé ohun tí mo mọ̀ tí máa sábà ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ohun tí mo rí, òun náà ní pé ńgbà mo jí tí mo gbérí kúrò ní sujud, mo sáà rí pé ìyẹ̀pẹ̀ ń bẹ níwájú mi, omi ń bẹ níwájú mi, ẹrẹ̀fọ́ ń bẹ níwájú mi. Àwọn afájọ yìí wá ń pé ní ọjọ́ òru Lailatul Qadri ni àwọn àmì tá a fi ń dámà, òun náà ní pé òjò kan yóò rọ̀ tí ò ní jẹ́ òjò tó bù háyà, bíi kéré máa sẹ̀ tí a fi dá òru ni mà.
Allahu Akbar.
Abẹ́rẹ́ wọn bọ́ba àlékiọlá kí ó jẹ́ kí a ṣe kóńgẹ́ òru Lailatul Qadri yìí.
Allahumma àmín.
Nídìí eléyìí, nínú àwọn iṣẹ́ tá a tún mójútó ní àwọn òru Lailatul Qadri táwọn wáyìí, òun náà ní pé gbogbo òru tá a bá ti dé mọ́sálásí, tá a débi tá a fẹ́ jọ́sìn, á kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúà lẹ́ni tí ó fi súnmọ́ Ọlọ́run. Ìwọ tó ò lè ka alukur'an, àdúà lọ̀rọ̀ ẹ̀ kàn. Àdúrà ni, a ṣe àdúrà ní ọ̀pọ̀lọpọ̀. Ó béèrè fúnrí ara rẹ̀, ó béèrè fún ìyàwó, ó béèrè fọ́mọ, ó béèrè fọ́kọ, ó béèrè lórí iṣẹ́. Akílọ̀ tahajjud, káwá dé masalasi, káwá lọ jòkó, ká máa sùn. Ẹ dákun, ẹja kọ́ Ọlọ́run nífà láàrin àwọn òru yìí, torí àmọ́ ọjọ́ tí ó bọ́ sí.
Allahu Akbar.
Ó ṣeé ṣe kó jẹ́ ọjọ́ tí ó bá bọ́ sí, ọjọ́ ni làwa ń sùn. Nídìí eléyìí, a ṣe kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúà tá a máa ṣe àdúà. Bá a bá fẹ́ wá ṣe àdúà, àdúà ṣíṣe náà tún ní ẹ̀kọ́. Torí Ọlọ́run ọba ọba àlekè ọlá la fẹ́ tẹ́wọ́ sí ọ̀dọ̀ rẹ̀, la fẹ́ béèrè oore. Ó ní ẹ̀kọ́ béèyàn fi ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo wa náà, tá a bá dọ̀dọ̀ wọn àgbàlagbà, tá a dọ̀dọ̀ wọn ọlọ́lá, àwọn gbajúmọ̀, tá a fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ wọn, á jẹ́ntù, tá a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tá a fi béèrè nǹkan pẹ̀lú òun pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹlòmíà wa déwájú Ọlọ́run pé òun fẹ́ ṣàdúrà, yóò máa wá paríro. Inú àwọn májẹ̀mú tó so mọ́ gbígbàdúrà, béèyàn bá fẹ́ ṣe àdúrà, yẹn máa rẹra rẹ̀ lẹ̀, tí ó máa wá wí gbogbo ohun tó fẹ́ wí ní ti jẹ́jẹ́, ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, tẹ́ǹtì ń bẹ́lẹ́gbẹ́ẹ́ ò ní gbọ́. Ọlọ́run ọba ó súnmọ́ wa, Ọlọ́run ò sí ní jìnnàjìnnà, Ọlọ́run súnmọ́ wa. Gbogbo ohun tá a bá wí, ká tó wí, ó ti mọ̀.
Túmọ̀ wallahi.
Gbogbo àdúrà wa, a máa wí ní jẹ́jẹ́, a ní ìdí ariwo. A máa béèrè àdúrà ní àwọn oore, a ní béèrè aburú. Àdúrà oore nìyẹn máa ń béèrè, ìyẹn béèrè aburú. A ní béèrè àdúrà ń pé lágbájá, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún lágbájá, ìgbéraga rẹ̀ pọ̀, Ọlọ́run ṣe báyìí fún, kò ní ò ní ìdí rẹ̀.
Allah.
Bọ́lọ́run bá jẹ́ ó bàjẹ́ fún, ṣó fẹ́ dá padà sọ́dọ̀ tirẹ̀ ni?
Allahu Akbar.
Àdúrà tá a bá ṣe, oore oore la máa ń béèrè. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní bá a bá fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ká mọ béèrè ohun tó pọ̀, tó bù háyà, ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ ohun tó fi ṣe.
Wallahi.
Àwa náà lọ́lọ́run fẹ́ fún. Débi pé Ànábì ní bá a bá béèrè àlìjánà, ká máa béèrè alfirdaus al-aala. Firdaus ló ga jù, òun ni ká tó máa béèrè. Ká máa béèrè kíṣìn àlìjánà, ilé ìdáná, ilé ìwẹ̀ àlìjánà, kò bá mú.
Iṣẹ́ àti wọ̀ kan.
Òun má béèrè pé òun sáà ti wọ̀ kan, béèrè àlìjánà èyí tó ga jù, èyí tó tóbi jù náà ni kò béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba ọba àlékè ọlá.
Allahu Akbar.
Inú àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ gbígbà àdúà, bá a bá fẹ́ ṣe àdúà, a máa dá ọpẹ́ fọlọ́run, a máa yin Ọlọ́run, á gbé Ọlọ́run ọba ga, á ṣàfọ̀mọ́ fọlọ́run. Gbogbo àwọn ẹ̀yìn tá a bá fi yin Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ohun tó bá Ọlọ́run ọba tó bá lára mu. A gbọ́dọ̀ mọ wá àwọn orúkì, àwọn orúkọ tí ò dá ká máa fi yin Ọlọ́run. Àwa Yorùbá àbàjẹ́ kínní ní pípọ̀. Ẹlòmíì ò fẹ́ yin Ọlọ́run, ó mọ̀ ní ọba, ọba arúgbó kùjẹ́kùjẹ́. Ìwọ gan, ṣé wọ́n lè pè é lárúgbó kínú ẹ dùn?
Àdàgbà má tẹ̀pa òye.
Àdàgbà má tẹ̀pọ̀ oyè tọ́ alájẹlẹ tó fẹ́ yín ti kó sí i. Allah, Ọlọ́run kò ṣàánú gbogbo wa.
Àmín, àmín.
Àwọn ohun tá a fi ń ṣera wa tàdúrà wa ọ̀gbànú. Ẹ̀yìn àti àpọ́nlé tó bá yẹ òun la fi ń bẹ Ọlọ́run ọba tí ò sí ọba kan lẹ́yìn ìwọ Ọlọ́run. Wọ́n lọ́ba tó lè ṣe gbogbo ohun tá a fẹ́ fún wa. Wọ́n lọ́ba tí yẹn mọ sáwá bá asáwá bẹ́ẹ̀ ẹ̀hẹ́n, inú Ọlọ́run gan mọ́ dùn pé ah, ẹrú mi ó mọ pàtàkì mi, ẹrú mi ó mọ bí mo ṣe tó. A máa wá mú òun òkì tí ò dá máa fi yin Ọlọ́run. Bàbá wa pe Ọlọ́run, à ń pe Ọlọ́run pẹ̀lú orúkọ rẹ̀ tó dáa jù àtàwọn ìròyìn rẹ̀ tó fi ń ga jù náà la fi ń pe Ọlọ́run.
Allahu Akbar.
Lẹ́yìn náà, a tọrọ ìkẹ́ àti gẹ̀fà nábì, a wá béèrè gbogbo ohun tá a bá fẹ́ ní oore.
Inú àwọn ẹ̀kọ́ táwọn afá fi kọ́ wa, wọ́n fẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ béèrè nínú àdúrà, ká máa para rẹ̀ lẹ́mẹ̀ẹ́ta lẹ́mẹ̀ẹ́ta. Àyíwá kánjú ṣàdúà, a máa ṣe àdúà ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Bó bá mọ̀ pé ò lásìkò tó fi ṣàdúà, bó jẹ́ ìṣẹ́jú 5 náà ló fẹ́ fi ṣàdúà, yọ ìṣẹ́jú 5 nílẹ̀ ó fi béèrè ohun tó bá fẹ́. Má rush, máa béèrè ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó máa tó fọ́lọ́run: Ọlọ́run, mo fẹ́ báyìí, Ọlọ́run, mo fẹ́ báyìí, Ọlọ́run, mo fẹ́ báyìí, Ọlọ́run, mo fẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni kó máa tó fọ́lọ́run. Bàbá ṣàdúà bó ṣe, a kì í kánjú pé gbogbo ohun tí mo béèrè ọ̀la Ọlọ́run gbọ́dọ̀ fún mi, ọ̀túnla Ọlọ́run gbọ́dọ̀ fún mi. A kì í pàṣẹ fọ́lọ́run pé Ọlọ́run, kọ́sẹ̀ yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, fi lé mi lọ́wọ́. Abba abba, ní ìgbà tó bá yẹ, tó bá tọ́ sí, Ọlọ́run ò fi lé ẹ lọ́wọ́. Ìwọ kan sáà mọ́ bẹ Ọlọ́run, mọ́mọ́ wá dàgbà fọlọ́run: Ọlọ́run, mo fẹ́ títí kọ́sẹ̀ yìí tó parí. Inú àwọn ẹ̀kọ́ gbígbàdúrà nù, a kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Inú ẹgbàá wa tó lálàáfíà tàríkà látọ̀dọ̀ ìyàwó Aisha radiyallahu anha, ìyàwó Aisha ó sọ fún wa ń pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun sọ fún ànábì ń pé ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba tó jẹ́ ọkọ mi, ara'aytu in alimtu ayya laylata laylatal qadr ma aqulu fiha? Qala ya Rasulallah, quli allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Ìyàwó Aisha tí ń ṣe aya lọ́dẹ̀dẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó bí ọkọ rẹ̀ ànábì Muhammad, ó ní tí mo bá rí òru Lailatul Qadr tí mo ṣe kòńgẹ̀rẹ̀, tí mo sì dá mọ́ pé òru yìí náà ni òru Lailatul Qadr, kí ló yẹ kí n mọ wí ní òru yẹn? Ọkọ rẹ̀ tí ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba wa ń sọ fún pé ohun tó mọ wí náà ni pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Gbólóhùn tí gbogbo a lékún tá a mọ wí ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà wọn àkókò tá a wà yìí nìyẹn. A kì í lé àdúrà kan ká mọ wí. Àkókò tá a wà yìí, ohun tó jẹ mọ́ tí Ànábì fi lọ́lẹ̀ fún àwọn náà ní gbólóhùn ni Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Lẹ́yìn rẹ̀, gbogbo ohun tó bá fẹ́ tọrọ lórí ayé, béèrè. Àmọ́ èyí tó ṣe kókó fún ẹ náà ni kò mọ wí gbólóhùn yìí báyìí, gẹ́gẹ́ bá Ànábì bàbá Muhammad sallallahu alaihi wasallam ṣe fi lọ́lẹ̀ fún wa. Lẹ́yìn náà, àwa tá a mọ̀ nípa alukur'an, á lékún nípa kíka alukur'an ní ọ̀pọ̀lọpọ̀. Á ka alukur'an ní ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ bá ka alukur'an yìí, á máa ka ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ máa mẹ́mọ̀ jẹ́ àmọ́ kánjú wọn. Alukur'an ìjọsìn ni, a fi ń béèrè oore, a fi ń wá ìtẹ̀síwájú lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Àgbọ̀ lè mọ wá kà á ní ti kánjúkánjú, a máa ka ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn àdájọ́ àtàwọn mọ́jẹ̀mú tó bá mu. Ibi tó yẹ ká ti dó wá dó, ibi tó yẹ ká sinmi á sinmi. Bí wọ́n ṣe ń ka alukur'ani nìní. Àwa tá a bá mọ alukur'ani ká, ẹ dákun, ẹ jẹ́ ká máa gbọ́ alukur'an, ẹ jẹ́ máa gbọ́ alukur'an. Àmọ́ aburú ńlá ló jẹ́ fún gbogbo mùsùlùmí tí ò lè ka alukur'an. Wàláhi, aburú já ló jẹ́ fún gbogbo mùsùlùmí tí ò bá lè ka alukur'an. Alukur'an ìwé òfin tọ́lọ́run ọba fi hàn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó sì jẹ́ ìwé òfin fáwọn mùsùlùmí. A máa ka alukur'an, a máa gbalada. Ìwọ tó wá jẹ́ mùsùlùmí tí alukur'an tó jẹ́ ìwé òfin ẹ̀ ò lè kà kankan bẹ̀, ẹ dákun, àyídàgbà kíkọ́ ẹ̀kọ́ alukur'an. Bá a ṣe lè dàgbà tó, ẹ jẹ́ á sa gbogbo agbára, bó ti ẹ̀ jẹ́ nǹkan kan, káwa náà ká máa wá láti lè máa kà á fúnra wa nínú alukur'an, kó má jẹ́ pé gbogbo ìgbà náà la máa gbọ́ alukur'an, káwa náà lè máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ rí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa nínú ẹgbàá wa tó lálàáfíà, ó ní man qara harfan min kitabillah falahu ashri amthaliha, falahu bihi ashri amthaliha, aw kama qala sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ka arafi kan nínú alukur'an, ọ̀rọ̀ Ọlọ́run ọba, yóò máa gba aládá 10. Ànábì wa ní la aqulu alif lam mim. Ó ní alif lam mim kọ́ ni arafi kan o, lakin alif harfan wa lamun harfan wa mimu harfan. Alif ẹyọ kan ṣo, á máa gba aládá 10, lam á gba aládá 10, mim á gba aládá 10. Arafi mẹ́tẹ̀ẹ̀ta ni bàbá wí pé alif lam mim àti gba aládá 30. Ẹ wo gbólóhùn bisimilahi rahman rahim, arafi 19 ló kójọ. Ẹ wá tẹ́msì ẹ̀ lọ́nà 10. Bàbá wí gbólóhùn bisimilahi rahman rahim, àgbàládá 190, tí ń jẹ́ 210.
190. 190.
Ẹ wá wo báyìí, ẹ̀wọ̀n tá à ń dànù, ẹ wo bá ṣe ń tanra wa. Gbogbo ẹni tọ́lọ́run bá ní kó ní ìkápá láti ka Al-Qur'an, wallahi ó ti ṣoríire. Gbogbo ìgbà náà ni yóò máa gbà ládá ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ọba àlekèọlá. Nídìí eléyìí.
Ká dúrí mọ́ kíka Alukur'an ní gbogbo ìgbà, pàápàá jùlọ náà wọn òru 10. Àwọn iṣẹ́ tá a mójútó ní ọjọ́ yìí ó pọ̀, ní títorí àsìkò wa á dá dúró báyìí. Abẹ́ Ọlọ́run ọba ọba àlekè ọlá kí ó jẹ́ kí á ní àgbọ́yé ní ti dáadáa, ó sì rọ̀ wá lọ́kàn kó já lè mú lò. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run ọba kó bá wa lékún ìkẹ́ wọn, kó bá wa lékún ọlá wọn, Ọlọ́run ọba kí ó bá wa mójútó wọn. Gbogbo àwọn ẹni tí wọ́n ní ìpín kan àti ìpín kejì tí ètò yìí fi ní ìtẹ̀síwájú, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n.
Àmín.
Àwọn olóòtú wa náà tó jẹ́ pé ní gbogbo ìgbà à ń ṣàìsùn lérí pé kí ọmọ mùsùlùmí kó lè máa jàǹfààní láti lè máa rí nǹkan kan gbọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san lóore.
Allahumma.
Gbogbo àwọn afá tí wọ́n kọjá lérí ètò, Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san lóore.
Àmín.
Wa sallallahu wa sallim ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Tó láàrin ìṣẹ́jú kan nígbà tí àwọn àfa wa Ustaz Imam Karim Bello Abutakia tí wọ́n ti bá wa sọ̀rọ̀ lọ́hùn, ẹ jẹ́ kí á dá tọ́mì.